Ẹ kú rọ̀lẹ́, ẹ kú ọjọ́ méjì, ọjọ́ mẹ́ta. Òní tún ní ọjọ́ Thursday, ọjọ́ 6 oṣù kẹrin ọdún 2023. Tá a bá wí lónìí, àní lè sọ pé a sọ lọ́la. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Pánsá wọn ní òfura ó já síná. Ìgbà tájà ò fura, àjà jìn. Bónílé ò bá fura, olè ó kó o. Agbọ́n ò fura ní òjò lóyin o. Ọ̀bọ ò fura ní òjò dènìyàn o. Ọ̀bọ ò fura ní òjò dènìyàn o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura o. Ẹ dákun, ẹ jẹ́ ká fura o. Tí ẹ rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan báyìí, màá máa wà in a sober mood nígbà tí mo bá láǹfààní àti rí àwọn àṣírí kọ̀ọ̀kan tí mo dẹ̀ mọ̀ wípé àwọn àṣírí ọ̀hún a gbọ́dọ̀ ṣọ́ra nítorí ká má bàa lùgbàdì lórí ẹ̀. Ní àná, fídíò tí mo ṣe lánàá, mo wọ́ọ̀nù àwọn ọmọ ìyá mi kan lórí pé kí wọ́n má jẹ́ ká fi èébú bẹ̀rẹ̀ fún ìjọba tuntun yìí o. Ọlọ́run ti kọ́kọ́ fi nǹkan kankan lé wa lọ́wọ́ náà, bí kò tiẹ̀ bí àti ẹ̀ tí ì rí 100% nǹkan tá a fẹ́ gbàgbà, ìyẹn òmìnira ilẹ̀ Yorùbá tá à ń pariwo. Ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní 50% nípa sísọ ọmọ ìyá ọmọ bàbá wa di olórí orílẹ̀-èdè yìí. Ká wá ṣọ́ra. A tún ti ń gbé ojú agan o. Ẹ má jẹ́ ká gbé ojú agan sí ìjọba tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ wáyé yìí o. Ẹ̀yin èèyàn, gbogbo ohun tí mo bá sọ, ẹ rí pé mo tún máa ń rán wa létí ńgbà tó bá ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni mo ti sọ sẹ́yìn tó jẹ́ yẹ wípé ó tún padà ṣẹ bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká wọ̀nù àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá wà láàrin wa. Ẹ má tí ì jẹ́ ká takò ìjọba tuntun yìí o. Èèyàn máa ń wá ọ̀rẹ́ kọ̀rẹ́ ni, ẹ má jẹ́ á wá ọ̀tá kún ọ̀tá o. Tá a bá tún fà á tó bá débì kan, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jára wa ó tún máa sá sẹ́yìn o. Torí gbogbo bí ẹ̀yin tẹ́ wà ní diaspora ṣe ń fọ́n nígbà yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ wa yìí bá fọ́n bẹ́ẹ̀, ó ṣeé ṣe ká má wà láyé lénìí o. Tí wọ́n bá gbérú Abíọ́lá tí wọ́n pa nírú ikú tán pa yẹn, tí wọ́n gbérú bàbá wa Bọ́lá Ìgè tí wọ́n pa nírú ikú tán pa yẹn, tí wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n pa wọ́n bí wọ́n ṣe pa wọ́n yẹn, ẹ wo irú ikú tí bàbá wa Abíọ́lá, ẹ wo irú ikú tó kú, ẹ wo àwọn èèyàn tí wọ́n jẹ́ olórí olórí ní orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí wọ́n ti padànù, tí ó dẹ̀ jẹ́ pé àlọ́ lárí àràbọ̀. Tó bá lè parú wọn bọ́n ṣe pa wọ́n yẹn, ẹ dákun, tán bá parú wa, ẹ tí ẹ lè mọ́ gbọ́, wọ́n lè parú wa kí pépà lásán má gbé. Ìyẹn la fi gbọ́dọ̀ ṣọ́ra wa. Àwọn èèyàn ti lọ lórílẹ̀‐èdè yìí o lábẹ́nú, àwọn èèyàn ti lọ o. Ẹ má gbàgbé irú King Saro Wiwa o. Ẹ má gbàgbé àwọn èèyàn bẹ́yẹn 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 tó ti lọ o. Ẹ má gbàgbé wọn o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká fi sùúrù sí, ẹ jẹ́ ká fi sùúrù wá n tá a fẹ́ wá yìí o. Ẹ jẹ́ ká fi sùúrù wá nǹkan tá a fẹ́ wá yìí o.
Mo pòwe kan nínú fídíò tó lọ. Mo ní ẹni tí ò bá lè yọ tẹ̀lé èèrà, ṣe mọ̀ pé èèrà ò kí ń lè gbé ẹsẹ̀. Ìwọ tó bá wá lè mọ tó fẹ́ tẹ̀lé èèrà, tó wá lè yọ, kó máa gbé ẹsẹ̀ níwọ̀nba níwọ̀nba tí ó fi jẹ́ wípé ó máa wà lẹ́yìn rẹ̀. Ó lè dúró dọ́lọ́run o. Mò ń bọ̀ wá Ọlọ́run kò yá lógún ọdún o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ṣe rí lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí èmi rò pé àwa ọmọ Yorùbá ó máa ṣe ni pé ká máa ta Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lólobó àwọn nǹkan tó tọ́ àti àwọn nǹkan tó yẹ. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ń tá a bá ta lólobó ẹ̀ náà, kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ti ń sọ yẹn náà ni ó di mímú sí. Ṣùgbọ́n àwọn náà máa ṣiṣẹ́ towards àwọn nǹkan tá a bá ń sọ. Ìyẹn nígbà tí a bá gbójú agan síra wa o. Ìyẹn nígbà tí kì í bá ṣe pé èébú la fi bẹ̀rẹ̀ báwọn kan ti fẹ́ máa bẹ̀rẹ̀ sí ní condemn ìjọba tó fẹ́ wáyé yìí o. Ẹ̀yin èèyàn, èmi ń sọ tèmi o. Èmi ò ní kí èèyàn gbọ́, torí bó o bá gbọ́, kò kú sí nǹkan tí bàbá mi lè ṣe fún ọ débi nǹkan tèmi wá lè ṣe. Kí ni mo lè ṣe? Ta lèmi? Ta ni? Kí ni mo jẹ́? Ṣùgbọ́n mo máa ń sọ kinní kan pé tí n bá fi ẹnu mi, tí n bá fi gé obì fún yín, ẹ má jẹ o, torí ẹnu mi dọ̀tí. Ṣùgbọ́n tí n bá fi bá yín sọ̀rọ̀, ẹ dákun, ẹ yiri ẹ̀ wò ó. Wọ́n ń pariwo fún wa láwọn ìgbà kan sẹ́yìn pé àwọn Fúlàní wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa po. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ò nígbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n ohun kan tí irú àwọn Ìbà Gani Adams, àwọn bàbá wa President Àgbẹ̀kọ̀yà, àwọn olórí ọlọ́dẹ àti àwọn olórí àwọn security outlet kéékèèké kéékèèké tá a ní nílẹ̀ Yorùbá, a lè san owó tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí fún wa. Kò dìgbà tá a bá pariwo síta. Gbogbo yín náà lè mọ̀ ìgbà tí Ìbà Gani Adams tí wọ́n ń launch àwọn formidable group kan káàkiri gbogbo state nílẹ̀ Yorùbá. Àwọn formidable group yẹn sì wà o. Bàbá wa president Àgbẹ̀kọ̀yà, àwọn náà wọ́n ti kó àwọn ọmọ ogun jọ, kó àwọn ọmọ ogun jọ tí wọ́n ti ń wà nínú igbó láti gbà yìí. Kò sí salary o. Mo pariwo pariwo fáwọn gómìnà wa pé kí wọ́n take care up o. Kò sẹ́ni tó sọ pé òun gbọ́ mi o. Kí wọ́n take iṣẹ́ tí àwọn yẹn ń ṣe up nípa bó tilẹ̀ jẹ́ pé owó gbàmọ́bínú fún àwọn tí wọ́n bá ń kó sínú igbó, tí wọ́n fẹ́ máa protect, tí wọ́n fẹ́ máa dáàbò bo ẹ̀mí tí àwa táwa ń gbénu ilé. Ẹ̀yin èèyàn, nǹkan kan o. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín tí wọ́n bá sọ pé àwọn Fúlàní ti wọlé sí inú igbó wa kan, wọ́n ti ṣe kíní kan, ní tí wọ́n ń wá òye yín, ní tẹ́ ẹ believe lé lórí náà ni wípé kí wọ́n jí wa gbé yẹn nìkan níṣẹ́ tán ń ṣe. Ìgbà tí ọwọ́ wọn ò bá tí ì ba ìkan ni wọ́n ń ṣe kan. Originally, jíjíyàn gbé yẹn gangan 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 kọ́ ni target. Tí wọ́n ń wá nínú àwọn igbó wa nígbà tí wọn ò bá rí i ni ló ń resort sí ká máa jíyàn gbé, because wọ́n ṣáà jẹun. Tí wọ́n ń wá gangan gangan tó wọ́n jẹ láì gbé èèyàn. Tí àwọn ọmọ Fúlàní ń wá nínú igbó wa, ó tó wọ́n jẹ láì gbé èèyàn. Màá tú àṣírí díẹ̀ ń bẹ lónìí.
Nígbà tí àwọn àṣírí yòókù ó tún máa tú níjọ́ iwájú. Òun ni mo sì sọ pé n tó yẹ káwọn ọmọ Yorùbá mójútó ń sìn kọ́ là ń mójútó. Tó yẹ ká mójútó kọ́ là ń mójútó o. Ó yẹ ká mójútó bóò láàrin wa ó ṣe tòrò. Bí èmi ṣe ń pariwo ní gbogbo ìgbà yìí, kárí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà tí wọ́n máa pariwo. Ìní ó yẹ ká rí i pé òkè táwọn àwọn olórí burúkú tá a láǹ bá gbé yìí, àtọmọ Ìgbò àti àwọn Fúlàní pààyàn-pààyàn. Ẹ rí i pé mi ń là á, wọ́n máa ń là àwọn Fúlàní pààyàn-pààyàn, torí kì í ṣe pé àwọn bàbá wa ò ṣẹ̀ṣẹ̀ máa bá Fúlàní gbé, àwa Yorùbá ò ṣẹ̀ṣẹ̀ máa bá Fúlàní gbé kó tó di pé àwọn yìí dé. Àwọn yìí tí wọ́n lọ kó wọn wá ṣe nígbà tí kò tíì sí ni wọ́n fi ń jíyàn gbé lọ́wọ́lọ́wọ́. Apart from that, tí wọ́n bá wá lè rí àwọn nǹkan tí wọ́n ń wá nínú àwọn igbó wa yẹn, ẹ̀yin èèyàn mi, ẹ̀mí àwa ọmọ Yorùbá ò dè mọ́ nìyẹn o. Ẹ̀mí àwa ọmọ Yorùbá ò dè mọ́ nìyẹn o. Màídúgùrí àti àwọn ibì kọ̀ọ̀kan tí àwọn Boko Haram wà, oríṣiríṣi náà ti sọ fún wa, wọ́n ń jà fún ẹ̀sìn ni. Tí wọ́n bá ń jà fẹ́sìn, tó yẹ kí wọ́n wọ mọ́sálásí, kí wọ́n pa ìmáàmù, kí wọ́n pa àwọn tí wọ́n ń kírun. Tó bá jẹ́ pé ẹ̀sìn mùsùlùmí ni wọ́n ń jà fún, Kírísítẹ́nì nìkan ni wọ́n máa pa. Wọ́n ń pa ọba ìlú wọn, wọ́n tí wọ́n jẹ́ mùsùlùmí. Wọ́n ń lọ mọ́sálásí, wọ́n ń pààyàn, wọ́n ń lọ jí èèyàn gbé ní mọ́sálásí. Tá a bá wá fẹ́ sọ wípé ẹ̀sìn ni wọ́n ń jà fún, ṣé wọn ó tó máa dojú ìjà kọ àwọn ẹlẹ́sìn wọn ni? Ṣùgbọ́n àṣírí ó máa tú díẹ̀díẹ̀ débi pé àwa Yorùbá ó máa ní ìgbáradì tó múnádóko sílẹ̀. Àwa ọmọ Yorùbá ní láti gbáradì. Ìgbà tí wọ́n kó àwọn Boko Haram, tí wọ́n kó wọn wá sí Bọ̀rọ̀nú, ẹ rí i pé oríṣiríṣi láti gbọ́. Wọ́n kó wọn wá nígbà nìkan ni wọ́n fẹ́ kí wọ́n wá, wọ́n fẹ́ fi wọ́n jagun pé tí ẹnìkan ò bá wọlé, kí wọ́n ó lè dógun lẹ̀, kí wọ́n ó lè ṣe kinní kan. Irọ́ ni o. Lóòótọ́ àwọn kan wà tí wọ́n wọlé tó jẹ́ pé èèyàn làwọn yẹn fẹ́ wá jí gbé. Tí àwọn èèyàn kan bá ń bú Fúlàní, èmi máa ń wò wọ́n ràn ni. Tá a bá bú Fúlàní, á mọ̀ búrú Buhari náà. Ẹ dákun, ṣé Buhari èsè èèyàn rẹ ni? Ìdí tí Buhari fi jẹ́ èèyàn rẹ màá sọ fún yín. Tí Buhari bá ń protect àwọn ìran tiẹ̀, ṣé kìí ṣe èèyàn rẹ ni? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni Yorùbá ń protect àwọn ìran tiwọn, ṣébi tá a wà lónìí la máa wà? Gbogbo ilé iṣẹ́ ńlá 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 tẹ́ ẹ bá délẹ̀ Yorùbá lónìí tó jẹ́ ti federal government àbí even state, ọmọ Fúlàní, Haúsá Fúlàní lẹ́ẹ̀ bá ń bẹ̀ lọ, láì ṣe pé àwọn ìran tiwa ò exist. Mo ń sọ ọ̀rọ̀ yìí, mo fẹ́ káwọn ó lè má dé iwájú Aṣíwájú Bọ́lá Ahmed direct, ṣùgbọ́n yóò déwájú àwọn kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ tiwọn, tí wọ́n máa ní àǹfààní àti lè bá wọn sọ̀rọ̀. Tí kì í bá ṣe pé àwọn yẹn náà o, owó tí wọ́n fẹ́ jẹ lára wọn náà ń wá, ó yẹ kí wọ́n lè máa bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí lórí ọ̀rọ̀ Buhari, lórí ọ̀rọ̀ Buhari, ó yí wọn lọ́wọ́ ní wọ́n fi padà gbà fún wa, ní wọ́n fi padà tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Èmi lèmi sọ bẹ́ẹ̀. Nígbà tí àwọn gómìnà ẹgbẹ́ wọn táwọn yẹn rí wípé tí Aṣíwájú Bọ́lá Ahmed ò bá ti lè rí primary gbà, ogun ó dé lórílẹ̀‐èdè yìí. Ẹ wò, táwọn Fúlàní bá lè fura wípé ẹyọ ẹnìkan yẹn, ibi tó ní weight dé, tí ó bá lè rí primary election win, tó bá padà sílé lọ darapọ̀ mọ́ àwọn Yorùbá Nation, àwọn tó ń wá ìdásílẹ̀ nation ti Yorùbá, Pé à ó máa le gan ni o, torí gbogbo ohun tí èèyàn ní lọ́lọ́run fún, kò dẹ̀ bẹ̀rù ẹnìkan. Wọ́n wá rí i wípé àdánwò ni o. Ṣé bí Buhari ti pa the highest tí Buhari òde ló lè dé yẹn. Àwọn wá wò wípé gómìnà làwọn, àwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn jẹ́ mínísítà. Ibi táwọn bá dé yẹn kọ́ làwọn fẹ́ bá a mọ́. Kò sí nǹkan tó sọ pé àwọn náà ò lè di president lọ́la. Bí ilẹ̀ bá ti wá bàjẹ́ kó tó di pé àwọn ó di president, bó làwọn ó ṣe débẹ̀? Ìyẹn ló fà á tí gbogbo àwọn gómìnà yẹn tí wọ́n fi fìmọ̀ ṣọ̀kan wípé tó gbogbo ìjà táwọn bá lè jà, àfi kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu kó rí tíkẹ́ẹ̀tì APC gbà, kó sì ṣe pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè, kó jẹ́ wípé àní rí bí ẹni pé wọ́n fìyà jẹ wá mọ́, àwọn nìkan náà fẹ́ máa dá pírẹsidẹ́ǹtì yẹn ṣe, torí ọmọ Yorùbá kankan ò tí ì débẹ̀ rí. Ọmọ Yorùbá àkọ́kọ́ tí ó bá débẹ̀ ní Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Ẹ mọ bí wọ́n ṣe pa wọ́n. Ọmọ Yorùbá ìkejì tí ò bá débẹ̀ òní bàbá wa Abíọ́lá MKO. Ẹ mọ bí wọ́n ṣe pa wọ́n. Ẹni tá a tún lè rò wípé ó tún lè débẹ̀ lọ́la, àwọn náà ní Chief Bọ́lá Ìgè. Ẹ mọ bí wọ́n ṣe pa wọ́n. Ìran ọmọ Yorùbá kankan ò tí ì débẹ̀ rí. Àwọn gómìnà yẹn wá wò pé tó ẹ jẹ́ á fún ìran ọmọ Yorùbá kí wọ́n má bàa pawọ́pọ̀ gbógun tì wá, torí wọ́n mọ̀ wípé tí ogun tilẹ̀ Yorùbá tó bá ran tilẹ̀ Yíbò lọ́wọ́, yóò borí ogun Haúsá Fúlàní. Ìdí nìyẹn o. Táwọn bá wá rí n tó dáa tó wà lára Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu to that extent, tí wọ́n fọwọ́ bo àwa lójú láti mọ̀ rí ni rí potential yẹn ni? Ṣé wọ́n fọwọ́ bo àwa ọmọ Yorùbá lójú láti mọ̀ rí potential yẹn ni? Wọ́n ò fọwọ́ bò wá lójú. Mo ní màá sọ ohun tó fa ogun ní Bọ̀rọ̀nú tí ó fi jẹ́ wípé àwọn Boko Haram wọ́n gba Bọ̀rọ̀nú mọ́ wa lọ́wọ́ kí wọ́n tó lọ máa gba àwọn stéètì yòókù. Gbogbo àwọn stéètì yòókù tẹ́rí tí wọ́n ń gbà yẹn, àwọn ibi tí ohun àlùmọ́ọ́nì wà ní. Ní àwọn ohun àlùmọ́ọ́nì tó ní agbára burúkú burúkú, àwọn ohun àlùmọ́ọ́nì tó ní agbára burúkú burúkú tó jẹ́ pé kì í sọ̀rọ̀ à ń sọ̀rọ̀ gold. Gold báwo? Kí ni jẹ́ gold? Kí ni jẹ́ gold? Kí ni jẹ́ gold? Láwọn tó jẹ́ pé owó tí ń bẹ lórí wọn ó ju times 100 gold lọ. Òun ni wọ́n kẹ́fín, òun ni wọ́n kẹ́fín ní Bọ̀rọ̀nú àtàwọn ibì kọ̀ọ̀kan ní òkè ọya tẹ́tìrí tí wọ́n ń jà yẹn. Ararú àwọn nǹkan tí wọ́n rí ń bẹ̀ níjọ́ náà lọ́hùn, òun ni wọ́n ń wá nílẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí, tó dẹ̀ jẹ́ wípé níjọ́ tí wọ́n bá ti rí báyìí ní ìgbógun tí ọmọ Yorùbá ti bẹ̀rẹ̀. Àfi ká má jẹ́ wọn rí, àfi ká kó èrò sínú igbó wa kó kún dẹnu. Wọ́n ń pe ohun àlùmọ́ọ́nì kan ní Californium. Mi ì sọ pé California o. Wọ́n ń pe ohun àlùmọ́ọ́nì kan ní Californium. Ohun àlùmọ́ọ́nì tí mò ń wí yìí, ó ní agbára kọjá bó ṣe yẹ. Californium yìí, òun ni wọ́n rí ní Maiduguri àti àwọn ibi kọ̀ọ̀kan táwọn Boko Haram gbà yẹn. Ẹ rí i pé nígbà táwọn Boko Haram ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tí Ọlọ́run sì jẹ́ kágbára wọn ká wa, ẹ rí i pé tí wọ́n bá ti gbàbè kan, wọ́n lé wa ń bẹ̀, wọ́n lé gbogbo àwọn sọ́jà wa, so that wọ́n á lè máa harvest nǹkan tí wọ́n rí, tí wọ́n ń lò, tí wọ́n nǹkan ní tó lè sọ orílẹ̀-èdè yìí di orílẹ̀-èdè tó better kọjá China, kọjá Amẹ́ríkà, kọjá London.
Ohun àlùmọ́ọ́nì yẹn ni wọ́n kẹ́fín. Ohun àlùmọ́ọ́nì tí mò ń sọ yẹn, òun ni wọ́n kẹ́fín, òun ni wọ́n kẹ́fín níbẹ̀. Californium, californium. Ẹ lè bá mi lọ sórí Google kẹ́ ẹ lọ wo nǹkan tí wọ́n ń pè ní californium. Californium 252 stone, californium 252 stone. Ẹ dákun, ẹ lọ Google ẹ, kẹ́ ẹ lọ wò ó. Wọ́n ń ta gram, gbogbo ara wọn bí gram ṣe rí. Wọ́n ń ta gram ẹ̀ ní $27,100,000. Wọ́n ń tà ní $27,100,000. Bóyá nǹkan tí wọ́n sọ òye yín, $27 million, ó tún wá lé $100,000 lórí. $27,100,000 ni wọ́n ń ta gíráàmù ẹyọ kan. Kò dẹ̀ tí ì sí nǹkan tó sọ fún wa wípé nǹkan yẹn ló lówó lórí jù láyé. Àwọn nǹkan àlùmọ́ọ́nì míì tún wà tó tún lè lówó lórí jù lọ. Àwọn nǹkan àlùmọ́ọ́nì míì tún wà tí ó súnmọ́ nínú iye lórí. Now, tí wọ́n bá ti wá wo ilẹ̀, tí wọ́n bá ti lè kẹ́fín ọ̀kan nínú àwọn nǹkan tí ó jẹ́ olówó iyebíye lórí ibẹ̀ ni the next place tí Boko Haram ó ti bẹ̀rẹ̀. Boko Haram lọ́wọ́ àwọn tó ní nínú, torí wọ́n fi ń protect ọrọ̀ ajé tiwọn ni, ọrọ̀ ajé ọlọ́rọ̀ ajé, ọrọ̀ ajé orílẹ̀-èdè tí wọ́n sọ di tiwọn, ọrọ̀ ajé orílẹ̀-èdè tí wọ́n sọ di tiwọn, ó ní wọ́n fi ń protect. Tí wọ́n bá ti rí bẹ̀ tán, wọ́n á wá strike ní gbogbo àgbègbè yẹn, wọ́n á lé gbogbo ẹ̀. Rí i pé nígbà kan wà tó jẹ́ pé tí wọ́n bá ti strike débì kan, wọ́n lọ rí àsíá tiwọn mọ́lẹ̀, flag tiwọn, wọ́n lọ rí mọ́lẹ̀ ńbẹ̀, wọ́n á máa sọ wọn ńbẹ̀. Ẹ ẹ á mi mọ̀ bóyá mo lè rí kinní yẹn ni. Ibì kan wà tí mo ti rí plane kan tí plane rìn láàrin títì inú igbó. Bóyá ààrẹ tí ó ti ṣalábàápàdé ẹ̀ náà rí lórí íńtánẹ́ẹ̀tì, màá wá bóyá mo tiẹ̀ lè rí train yẹn inú igbó, ọ̀nà inú igbó gbórógbó tí mọ́tò máa tí a máa la mọ́tò dé ọ̀nà oko fún mọ́, ọ̀nà tá a máa là lọ́nà oko fún mọ́tò, bóyá a fẹ́ gbé mọ́tò kéékèèké dé oko láti kó nǹkan èrè wa. Wọ́n dẹ̀ la ọ̀nà tí plane dẹ̀ ń gbabẹ̀, tí plane ó dẹ̀ bà, tí ó dẹ̀ sáré wá síbẹ̀, tí ó dẹ̀ kó tí ó kó tán, tí ó dẹ̀ tún padà. Plane ọ̀dà, ẹ dákun torí Ọlọ́run, báwo ni plane ó ṣe wọ territory kan tí àwọn airport ò ní mọ̀? Báwo ni orílẹ̀-èdè yóò ṣe ní, báwo ni plane ṣe máa wọ ibì kan tí àwọn ìjọba orílẹ̀-èdè ò ní mọ̀? Mi ì dárúkọ ẹnìkan o, èmi kàn analyse tèmi. So bẹ́ẹ̀ bá wá gbọ́ tí wọ́n bá ní ẹyọ ẹnìkan ó ń di bíi times three, times four nínú Dangote, a máa níbo ló ti rówó, a máa níbo ló ti rówó, a máa sọ pé ńbo lẹ́ni yẹn ti rówó, ńbo lẹ́ni yẹn ti rówó. Àdẹ̀ní mọ̀ pé ọ̀nà èrú tí wọ́n ń gbà kówó jọ nìyẹn. Ẹ jẹ́ n fi díẹ̀ hàn yín nígbà tí Al-Mustapha tó sọ̀rọ̀ nípa ẹ jẹ́ n fi díẹ̀ hàn yín nípa ẹ̀.
What I'm talking about. You can Google as I talk. What is Californium? Californium.
It's a state in the United States.
No. It's a precious stone.
Oh, not California.
That's why I want to tell you this.
Californium.
Neum. Californium in today's market, Google and tell me the price before I finish talking. In today's market, today, in the world market, today. One may ask, in Borno State, there is Boko Haram. There are areas that are still mined, now no-go area. The weather is harsh. It's very unfriendly. It's a small place. But there is something the international community, with the connivance of Nigeria, every day, every day you have NGOs and they are hiring houses from 10 years, 20 years and above.
They are there. All these NGO coming into
And once you give them the price, they don't ask, they just pay. What are they doing? Why are most of them coming with satellite telephones? Why are most of them coming with PCs that are working with the same satellite telephones?
Computers that are working directly with satellite.
How come most of them come under the guise of supportive activities to the poor?
You don't
They are giving them medication. Did the Ministry of Health bother to discover the type of medicine they are giving to the poor? How come there is increase in kidney and cancer, kidney and liver and cancer problems in Borno? How come it is attacking old people? How come the NGOs live in the wee hours of the night where soldiers dread to go, police, security men cannot go?
They go there.
They go. This californium do they take per day? How much is a gram of californium in world market today? Who has Googled to know? 27,100,000 per gram. Million dollars. I didn't say naira.
Californium.
Yes, it's the most expensive thing in the world.
Do we have it in Nigeria?
In abundance in Borno State. That's what started the Boko Haram. That's the game. Are we aware? How can we be ignorant of our country, of our place, of what God has given to us? If we don't know your country, what type of leader?
Mo rò pé ẹ ti rí ní tí Al-Mustapha sọ gbà ẹ̀, bó ṣe rí gangan gangan ló sọ yẹn, $27,100,000, $27,100,000 per gram, per gram. Mi ò dẹ̀ rò wípé o ní ọ̀wọ́n jù nínú nǹkan àlùmọ́ọ́nì tá a ní ní orílẹ̀-èdè wa. Ṣé wàá rí nǹkan àlùmọ́ọ́nì yìí? Ó pọ̀ kọjá bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá o. Ṣe mọ̀ pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wo ohun tí wọ́n ṣe ní Iléṣà, tán lọ wa gold tó jẹ́ pé ẹ wo nǹkan tán ṣe, gold tó jẹ́ kí ìjọba máa man fúnra wọn, kí wọ́n máa fi owó yẹn ṣe ọrọ̀ ajé fún state yẹn. Ìjọba kan wà lórí oyè o, àwọn èèyàn dẹ̀ ń lọ, wọ́n dẹ̀ kúrò wá, wọ́n dẹ̀ kó gbogbo ẹ̀, wọ́n dẹ̀ ń kó lọ sílùú òyìnbó. Wọ́n gbà wá kan, àwọn Yorùbá náà wọ́n gbà tí ó máa bá wọn gbélẹ̀ tí wọ́n ó fi kàn wọ́n. Èyí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o, nílé Iléṣà wa ń bì lọ́sùn State, Iléṣà wa ń bì lọ́sùn State. Bákan ni wọ́n ṣe kàn náà, bákan ni wọ́n ó ṣe kan àwọn míì náà tó farasin. Ìyẹn ni mo ṣe ń pe àkíyèsí ọmọ Yorùbá pé ojúmọ̀ ni alákànmọ̀ fi ń sọ́rí, ojúmọ̀ ni alákànmọ̀ fi ń sọ́rí. Ogun méjì lọ́mọ̀ fẹ́ pa wọ́n pọ̀ sọ wa lórí yẹn, ogun Fúlàní, ogun Ìgbò. Bó tilẹ̀ jẹ́ pé bí ewé ṣe nigi tí bí ewé ṣe bọ́ lára igi tí kì í nigi lára lọ́lọ́run ó ṣe jẹ́ ká kọ́ńkà ẹ̀. Ṣùgbọ́n níwọ̀nba àgbà tí àbá sọ̀sùn péye ní o, tá àbá sàsùn para, tá à ń tara wa lólobó báyìí, tí gbogbo ayé mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀, nǹkan báyìí ń ṣẹlẹ̀, gbogbo wa ó lè mọ bá a ṣe máa protect dúkìá wa. Gbogbo ara àwọn nǹkan táwọn ọmọ Ìgbò rí ti ń ranjú mọ́ rè tí wọ́n fi fẹ́ gbèkó lọ wa.
Èkó ni wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ní o. Èkó nìkan kọ́ ni wọ́n fẹ́ gbà o. Ẹ lọ bi wọ́n léèrè ní Èkìtì pé kí ni Ìgbò ń bá wọn fà. Ẹ lọ bi wọ́n léèrè ní Oǹdó pé kí ni Ìgbò ń bá wọn fà. Ẹ lọ bi wọ́n léèrè lÓṣogbo pé kí ni Ìgbò ń bá wọn fà. Ẹ lọ béèrè lÓgbómọ̀ṣọ́ pé kí ni Ìgbò ń bá wọn fà. Ẹ wá béèrè n'Ìbàdàn. Àwọn tẹ bá rí àwọn ibi tí àwọn ọmọ Ìgbò ń kọ́lé sí ní Ìbàdàn, ẹ̀rù Ọlọ́run bá yín. Ọmọ Yorùbá gùn tí ìlówó ra wọn á lè rówó ra lè síbẹ̀, àfi ẹni tó bá ti jẹun tó yó. Irú wa irú gbọ́ wa gbọ́dọ̀ ronú pa fẹ́ lọ kọ́lé àti ẹ̀ lówó táyì tára lè bẹ́ẹ̀, àfi tọ́lọ́ ń bá sa àwọn ọmọ wa dáadáa. Orí ẹ̀ ń bá tọ́ ọmọ náà yóò padà jèrè ọmọ náà ni. Ìgbà yẹn ni ọ wà tọ́mọ tán, tọ́ wà bẹ̀rẹ̀ sí ní jèrè ọmọ táwọn kan máa ranjú. Ojú méjèèjì lọ́lọ́run máa fọ́pọ̀ lẹ́ẹ̀kan náà, ojú wọn méjèèjì Ọlọ́run máa fọ́pọ̀ lẹ́ẹ̀kan náà, tí wọ́n máa bí wọ́n bá ti rìn lọ, wọ́n máa ya wèrè nítorí tí ọ̀rọ̀ jẹ́ wọ́n ranjú mọ́, wọ́n ranjú mọ́ àwọn tó yẹ wọ́n ranjú mọ́. Àwọn ni ń jí nǹkan àlùmọ́ọ́nì, wọn ranjú mọ́ wọn. Ìwọ tọmọ tiẹ̀, tọ́wọn ọmọ tiẹ̀ tó wá tọmọ rẹ, tọ́wọn ọmọ rẹ wá lákùn tí wọ́n la ka, ìwọ wọn máa ranjú mọ́ àwọn olórí burúkú. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ọ̀tẹ̀ kọ́ ló kàn mọ́ báyìí, ọ̀tẹ̀ kọ́ ló kàn mọ́. Bá ṣe protect ara wa ló kàn. Ẹ jẹ́ kí gbogbo wa pariwo àwọn gómìnà yìí síta sẹ́ẹ̀. Àwọn gómìnà yìí need láti take àwọn security outlet ta níyẹn, wọ́n need láti take wọn up, wọ́n need láti take wọn up. Wọn ò kàn lè máa ṣiṣẹ́ ọ̀fẹ́ káwọn máa protect life tàwa táwa ò lè jáde ńlé, káwọn máa protect life wa, káwọn lọ jókòó sínú igbó, kébi ó lè máa pàyàwó àtọmọ tiwọn nílé. Tó bá jẹ́ pàtí ẹ̀ mọ́ ni, ṣé bí gbogbo owó táwọn èèyàn ná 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 ná, kọ́lọ́mọ́jẹ kọ́lọ́mọ́jẹ ànánà dànù, gbogbo àwọn owó táwọn èèyàn ná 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 lórí Yorùbá Nation wa yìí tí wọ́n ti ná sẹ́yìn yẹn, kọjú rí ààbò ìlà lànà sí, á ti mọ bí tá a bá délé nì. Ṣùgbọ́n ó bà ní kò bàjẹ́, torí pé gbogbo àwọn tán náwó ẹ̀ afẹ́dádúró yẹn náà ń gbà náà, wọ́n rí gbogbo ìyà tí ń jẹ wá lọ́wọ́lọ́wọ́ yìí náà ni, ìyà yìí náà ni, ìyà yìí náà ni sáá. Ṣùgbọ́n ibẹ̀ nìkan ní ń fìyà jẹ wá. Ẹni tó ń fìyà jẹ wá ni mo dẹ̀ sọ pé ẹ má blame ẹ yẹn, ẹ má blame ẹ o. Ibi tí olóyè Bọ́lá, olóyè Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, táwọn náà ti wá bá wa rò ó nìyẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, kí wọ́n bá wa rò pé nígbà tí Ọbásanjọ́ wà ń bẹ̀, gbogbo àwọn ọmọ Yíbò tó kó sí oríṣiríṣi ipò. Nígbà tí Ìmọ̀rù wà ń bẹ̀, àwọn ọmọ Fúlàní rẹpẹtẹ. Nígbà tí kí náà korúkọ ẹ̀, Jonathan débẹ̀, gbogbo ọmọ Yíbò rẹpẹtẹ. Nígbà tí Buhari débẹ̀, ẹ̀yàn rẹ̀ ti ṣẹlẹ̀, ọkọ tó mú dání báyìí, ó fi rògbò ọ̀dọ̀ ara ẹ̀ ni. Ìyẹn ni mo fi sọ pé kí àsìkè sọ máa lè, àsìkè sọ máa lè. Ṣé ẹ mọ̀ pé báwa bá tiẹ̀ ń bu lénìí, tó bá parí ọdún 8 yẹn, tó bá fẹ̀yìntì, àwọn ọmọ ìlú rẹ̀ ọmọ ṣàdúrà fún un. Wọ́n mọ̀ pé ó bá wọn débi tẹ́rù ò ti ní bà wọ́n. Bó tilẹ̀ jẹ́ wípé n tó ń tẹ̀lé wọn lórí lé lórí nǹkan àparun ni. N tó bá lè mú wọn proscribe àwọn IPOB, kò sí nǹkan tó ní kí wọ́n mọ̀ proscribe àwọn Boko Haram àti àwọn tí wọ́n wà ní igbó tí wọ́n ń jí ọmọ jígbéyàwó, jíyàwó abásùn, jí bá lájọṣepọ̀ káàkiri. Kò sí tó ní kí wọ́n mọ̀ proscribe wọn. Ṣùgbọ́n àwọn ọmọ ìyá tiẹ̀ ní ó gbójú ẹ̀ẹ́dẹ̀ ní nǹkan tẹ́ ẹ lè ṣe sí, kò sí nǹkan kan tá a lè ṣe sí. Ọmọ ìyá tiwa náà wá débẹ̀ ńsìn, ó wà jẹ́ pé jà làwa máa wá jà òun la nísìn àti bú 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 Ọlọ́run gbé débi tí ó gbé dé. Èébú yẹn la tún fẹ́ kéré máa bú sìn, torí mo ti ń rí táwọn èèyàn kan ti ń ta sí i, táwọn èèyàn kan ti ń ta sí i. Àwọn òdìbò ń tàwọn, àwọn ń táwọn ń fẹ́ kọ́ ni ó ṣẹlẹ̀ yìí, ń tẹ̀ ń fẹ́ kọ́ ló ṣẹlẹ̀.
Ntọ́lọ́hún fẹ́ ló ṣẹlẹ̀. Wọn ò ní tẹ́ ń fẹ́ ló ṣẹlẹ̀, ntọ́lọ́hún fẹ́ ló ṣẹlẹ̀. Nígbà tẹ́ ẹ bá gba ntọ́lọ́hún ṣe lọ́lọ́hún wọ́n sì fi tiyín lé yín lọ́wọ́. Ìgbà tá a bá gbà fọlọ́hún pé ó jù wá lọ, kì í ṣẹgbẹ́ bàbá ńlá bàbá ẹnìkan. Bí ọba bẹ́ẹ̀ bá rí bẹ́ẹ̀ kọjọ́ bẹ́ẹ̀. Ẹ mọ táwọn èèyàn sọ sẹ́yìn ni. Ẹ mọ tí àwọn àáfàá ńláńlá, àwọn olóògùn ńláńlá, àwọn pásítọ̀ ńláńlá ńláńlá, àwọn rẹ́fúrẹ́ǹ ńláńlá, ẹ mọ tí wọ́n sọ sẹ́yìn lórí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Àwọn kan tiẹ̀ kọ́kọ́ sọ pé kò ní di ọjọ́ primary election, owó yẹn jẹ. Wọ́n tún ní à ẹ kò lè díjọ́ election, ó tún mú yẹn, ó tún wò jẹ. Ó tún wọ́n ní à ẹ kò sí, kò possible, kò lè jà rẹ. Ó tún débẹ̀, ó tún mú yẹn, ó tún wò jẹ. Ṣé ìyẹn lásán òtítọ́ ká fúra wípé sí Ọlọ́run ni? Wọ́n képo ńlẹ̀, wọ́n kówó ńlẹ̀ kọ́ mọ́ bàa rówó ná. Wọ́n képo ńlẹ̀ kọ́ mọ́ bàa rí mọ́tò rìn, torí pé wọ́n rí pé òun nìkan náà ní lọ sí gbogbo stéètì. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run tún lóun fẹ́ ṣiṣẹ́ ọwọ́ òun, ó dẹ̀ ṣe hàn wá. Sáà máa bá ṣe Ọlọ́run jà níbi tá a bá dé yìí. Wèrè èèyàn ni máa bá ṣe Ọlọ́run jà. Wèrè èèyàn, àfẹn tí ò bá lọ́pọlọ ní ọkàn rí pé Ọlọ́run ló ṣiṣẹ́ yìí tí ó máa bá Ọlọ́run jà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ ẹ bá mi bẹ̀ àwọn èèyàn wa. Ojú òní tì yẹn nítorí burúkú. Ẹ ṣàánú. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tí ẹ wà nípò lónìí, ẹ̀yin politician tẹ́ wà nípò lónìí, including bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, gbogbo ẹ̀yin mínísítà wa tẹ́ ti ṣe mínísítà sẹ́yìn tàbí ètẹ́ ẹ̀túnṣe ṣe, gbogbo ẹ̀yin tí ẹ ti wà ní House of Rep, ẹ̀yin tẹ́ ti wà ní House of Senate, ẹ̀yin tẹ́ ti wà State House of Assembly, ẹ̀yin tẹ́ ti wà nípò chairman, gbogbo ń tẹ́ ẹ bá ṣe lénìí yóò dìtàn lọ́la. Gbogbo àìdá tí ọ̀pọ̀lọpọ̀ yín ṣe, àìdá ẹni tó bá ṣe àìdá, àìdá ó padà bá. Àwọn kọ̀ọ̀kan nínú yín tó ṣe dáadáa, ẹ dẹ̀ rí i pé wọ́n jọlá dáadáa. Wàláì tàláì, tẹ́yẹ̀ bá ṣe dáadáa yóò jọlá dáadáa, torí ọba kì í, Ọlọ́run Elédùmarè kì í ṣe ọba alájẹgbé, kì í ṣe alájẹrá, kì í ṣe alájẹrá. Now, ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti dórí ipò tán, àwọn families yín nìkan lè empower, àwọn ọ̀rẹ́ yín nìkan lè empower, àwọn ọ̀rẹ́ family ìyá yín, family bàbá yín lẹ́ ń empower. Ìjọ tí Ọlọ́run máa ń múrú ẹ̀yin tẹ́ ẹ bá ń ṣe bẹ́ẹ̀ kò ní í pẹ́, kò ní í jìnnà. Ọlọ́run tó lè fi iṣan ara rẹ̀ ṣe àdánwò fún ẹ̀yin politician. Abẹ́ mọ̀ pé ẹni tó bá jìn sí kòtò, ṣé mọ̀ pé ó kọ́ ará yòókù lọ́gbọ́n ni? Ẹ dákun, ẹ ṣe kọ́gbọ́n nínú ìgbésí ayé Ekweremadu yìí.
This is the first conviction of its kind in the UK. We could not have achieved this without the courage of one person, our victim survivor. I want to commend him for his bravery in speaking out.
As the sad and horrible news of Ekweremadu's being found guilty of organ trafficking by a UK court went viral, it's been followed by mixed reactions on social media. However, many maintain that the Ekweremadu's case should serve as a lesson to African leaders, and bad governance affects even politicians who think they are above the law. Elaborating, many claimed that Ekweremadu, in all his 16 years in the Senate, chose to amass wealth for himself and his family instead of investing in his state infrastructure, like building a world-class medical facility. But this begs the question, how much wealth did Ekweremadu amass at the detriment of his state infrastructure? In December 2015, Ekweremadu made the news following a report that the Senate would be spending about 329.5 million naira to add 10 new vehicles to the Deputy Senate President's convoy alone. The convoy is to include a Mercedes-Benz S550 2016 that goes for about 49 million naira, two Toyota Prado SUVs cost 37 million naira, 149 million naira, four Toyota Hilux SS auto vehicles, 102.4 million naira, and a Toyota Hiace Bus 2016 model going as high as 28.4 million naira.
Days after, the former deputy Senate president, in a report published by Premium Times, was alleged to have embezzled 7.75 billion naira meant for the amendment of the 1999 Constitution. The 49-member Senate Committee on Constitution Review, reportedly led by the Deputy Senate President Ike Ekweremadu, pocketed and shared the money among themselves. Fast forward to July 2018, the former lawmaker was already under the radar of the EFCC as they investigated him for conspiracy, abuse of office and money laundering and fraud. A whistleblower had reported the former lawmaker for owning 10 houses in Abuja, 2 in London, 8 in Dubai, and 3 in Florida, US, worth millions of dollars. The anti-graft agency laid siege to the elite lawyer's house in Abuja, preventing him from attending a plenary at the National Assembly. It took the intervention of ex-Senate President Bukola Saraki for Ekweremadu to be left off the hook at the time, only for the EFCC to come back hunting in 2021, arresting the former lawmaker over another allegation of fraud. The commission accused the politician of failing to explain how he came about 22 properties in Nigeria, the United States, the United Kingdom, and the United Arab Emirates. The federal government later approached the Federal High Court, Abuja, to grant an order for the forfeiture of the properties. In November 2022, it turned out that Ekweremadu owns at least 40 properties that cannot be explained, and the court granted the request to forfeit all 40 properties. The interim forfeiture order will affect 10 properties in Enugu, 1 in Lagos, 15 in the Federal Capital Territory, 9 in Dubai, the United Emirates Republic, UAE, 3 in the USA, and 2 in the United Kingdom. Now, after his arrest in the UK, a Twitter user with the handle @JustSocietyForAll has told an unverified story of how Ekweremadu allegedly diverted 400 million naira for a renal treatment center at the University of Nigeria Teaching Hospital in Enugu. The user claimed that if the former senator had done the right thing, his ailing daughter, Sonia, may have gotten a kidney transplant surgery there and jail would not be in view. Of course, this has been followed by mixed reactions. One of the first people to react to Ekweremadu's conviction is Bashir El Rufai, the son of Kaduna State Governor Nasir El Rufai. He tweeted, "If he built a standard grade hospital in Enugu State, none of this nonsense would have happened. The only person that needs prayers is the poor boy whose kidney. They believe their daughter's life is worth more. He is somebody's child too." Also reacting, Senator Shehu Sani wrote, "For your daughter, you got into this trouble. My prayers for you, your wife, and others in this travail." One user tweeted, "Bad governance affects both the rich and the poor. If you doubt me, ask Ekweremadu. If there were good hospitals in Nigeria, he wouldn't take his daughter to the UK, where he's now going to serve up to 10 years in prison." Another user shared Ekweremadu's prison photo. He wrote, "Lesson to corrupt Nigerian politicians. There will be a price for bad and good deeds. Karma clearly is real." One wrote, "I have zero pity for Ekweremadu and his wife. After stealing our nation's resources, he wants to steal our kidney and life. Some politicians are very wicked. He should enjoy his time in jail." Another tweeted, "It's so funny because if Ike Ekweremadu successfully harvested that guy's organ for his daughter, he would have gone to church for Thanksgiving and everybody there would clap too. That's how our churches in Nigeria work. They thrive on miracles." Another wrote, "Throwback to when Ike Ekweremadu was beaten in Germany. Igbos can never support corrupt politicians. Go and verify. UK government cannot assist Sonia. Sonia has to go on a waiting list like every other person. Whoever wanted to donate to Sonia has to specifically mention Sonia Ekweremadu. That is the only time she can jump the waiting list. Having said all this, it's a process." Tell us guys, what do you think about the connection between a former senator, Ike Ekweremadu, and his wife, Beatrice? Is this a case of exploitation or a case of bad governance? Do you agree they could have prevented this if they had invested in their state's medical infrastructure? Lastly, is this a wake-up call and will it be a big lesson for all African leaders?
Ẹ dákun èèyàn, ẹ̀yin èèyàn, ìyìn gbọ́rú tí mo gbọ́ yìí, mi ò gbọ́ rí láyé. Ẹ wo atrocity tí ẹni yìí ti commit, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu là á tẹ̀ bàtì. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu là á tẹ̀ bàtì. Ẹ wo iye dúkìá tí wọ́n sọ pé wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ before now. Now, lẹ́yìn àwọn dúkìá yìí, ẹ wo iye ọdún tó lò ní ilé ìgbìmọ̀ asòfin àgbà yẹn. Ẹ wo iye ọdún tó lò ní, ẹ wo iye ọdún tó ti wà ń bẹ̀. Tó bá jẹ́ pé ó influence kí wọ́n ti ẹ̀ kọ́ hospital ẹyọ kan níbi tí wọ́n ti ń ṣe kidney transplant yẹn, ṣe mọ̀ pé kò ní ní cause láti travel? Ọmọ tí wọ́n fẹ́ lo kidney rẹ̀, ẹnì ìyáláyà ẹnìkankan ò ní gbọ́ sí tí èèmọ̀ mọ́lẹ̀ nínú ilé wọn, tí wọ́n ó fi kún ọmọ lóorun, tí wọ́n ó fi yọ ohun tí wọ́n fẹ́ yọ. Ṣùgbọ́n gbogbo ohun téèyàn bá ń ṣe láyé yìí, ìjọ kan lèèyàn ó kó èrè rẹ̀, èrè gbogbo ohun tó ti ń ṣe sẹ́yìn nù. Now, ẹ dákun torí Ọlọ́run, ta lẹni tó lè tọ́ka sí rí pé ok, Ekweremadu yẹn, òun ló ṣalágbádá déèyàn, òun ló sponsor tàmàdò, òun ló sponsor lágbájá, òun ló gbé lágbájá wá síbí, òun ló sọ tàmàdò débí? Àfàsíwájú Bọ́lá Ahmed Tinubu nìkan ló dára lọ́nà yín. Ibi tí àwọn ọmọ Yorùbá ti máa la ojú àti etí àti ká sí ọpọlọ lẹ̀ nìyẹn. Ẹ jẹ́ ká sí ọpọlọ lẹ̀ o. Lóòótọ́, Aṣíwájú Bọ́lá Ahmed lówó, ṣùgbọ́n fi ń ràn àwọn èèyàn lọ́wọ́ o. Tó agbára ṣe mọ̀ pé ẹ wo gbogbo àwọn tí wọ́n contest the election, ẹ wo iye àwọn èèyàn tán contest the election, tán contest the presidential, tán ṣe tán jẹ́ presidential candidate political party kọ̀ọ̀kan. Ẹ dákun, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín lónìí. Ságbára Ọlọ́run ò ká kí gbogbo wọn wọlé papọ̀ ni? Ẹ dákun, ẹ dáhùn. Ok, ẹ mọ̀ pàgbára Ọlọ́run ká. Kí ló dé tọ́lọ́run ò sí bẹ́ẹ̀? Tọ́lọ́run bá wá kọ̀ tí ò ṣe bẹ́ẹ̀, tó jẹ́ wípé táyé ọmọ di táì márùn, Kẹ́hìndé ó sì máa gbàárù nú ọjà, tó jẹ́ Ọlọ́run yìí nìkan náà ló dá wọn, inú òun bù kan náà wọ́n gbé wọn sí, ìjọ kan náà ni wọ́n jọ wáyé, tọ́lọ́run ò ṣe é dọ́gba bẹ́ẹ̀ yẹn, ẹ ṣe máa wá rò wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu máa ṣe é dọ́gba? Ẹ ṣe máa sọ̀rọ̀ pé gbogbo Yorùbá ló máa sọ de èèyàn? Ẹ ṣe máa lérò pé gbogbo Yorùbá ló máa ràn lọ́wọ́? Òun ṣe èyí tó lè ṣe. Ṣé bá tiẹ̀ lè ká ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n tara rẹ̀ sóríire, tí wọ́n tara rẹ̀ gòkè? Ṣé mo ṣe ń kà fún yín ni tí wọ́n tara rẹ̀ gòkè? Àwọn tí wọ́n wá tara rẹ̀ gòkè yẹn, ẹ dákun torí Ọlọ́run, èèyàn mélòó làwọn ti fà lọ́wọ́ gòkè? Tó bá jẹ́ pé àwọn tóun ń fà lọ́wọ́ gòkè yẹn, bẹ́ẹ̀ náà làwọn náà ń fààyàn lọ́wọ́ gòkè, ẹ rí i pé ọ̀rọ̀ problem ta ní nílẹ̀ Yorùbá yìí yóò ti sẹ́pẹ́rẹ́, yóò ti sẹ́pẹ́rẹ́, torí pé bíbù tí wọ́n ń bù lókè yẹn yóò máa dára mọ̀lẹ́bí kọ̀ọ̀kan, family kọ̀ọ̀kan náà àti extension wọn. So mo fẹ́ kí Yorùbá lọ sí ọpọlọ lẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ yìí, ọ̀rọ̀ à ń bú ni kọ́ leléyìí mọ́ o. Ọ̀rọ̀ ká máa pera wa ṣàkíyèsí bá a ṣe ní padà fail ó ń lélẹ́yìí o. Mo dẹ̀ ń sọ kinní kan fún yín. Mo ní nǹkan oró kan tí gbogbo àwa Yorùbá ń wá yẹn. Kí ló sọ fún yín wípé kì í ṣe Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu lọ́lọ́run fẹ́ lò láti fi lé wa lọ́wọ́? Ṣé wọ́n jọ́ lọ́run ni àbí mi lọ́lọ́run? Ṣé bàbá tèmi lọ́lọ́run ni àbí bàbá tiẹ̀? Kò sẹ́ tí bàbá ìjọ lọ́run nù wa. Ibi tí Ọlọ́run tó mọ irúwà tá a hùdé, tá a lè hùdé, kò dúró níbi tá a ti lè rí òun, torí tó bá jẹ́ pé Ọlọ́run wà níbi tí èèyàn mọ̀ ni, a ti rí ẹni àwọn tí ó kó ìbọn, tí ó kọ́fà, tí wọ́n lọ bá Ọlọ́run nínú ibi tó wà pé kìkì lórí tó dá wọn báyìí ńgbà tó dá lágbájá báyìí. Ṣùgbọ́n a lè rí wọ́n ló ń gbénú wa, wọ́n ló ń gbọ́kàn wa, wọ́n ló ń gbé sánmà. Ṣé ilẹ̀ ta ló wà ńbẹ̀? Òfurufú ta ló wà ńbẹ̀? Inú omi ta ló wà ńbẹ̀? Ọlọ́run kan yìí náà ni. Ẹ̀yẹ Ọlọ́run oró kan yìí náà ni. So ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ ká bára wa jà mọ́ o. Ẹ jẹ́ kí Yorùbá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ ni. Ẹ jẹ́ ká fúnra wa ní làákàyè. Ẹ jẹ́ ká mọ̀ wípé Òwe ni mo lè pa tó lè bá mú o. Ẹ dákun, ẹ jẹ́ ká mọ̀ wípé ká bá olówó tán kó mọ̀ fi mọ́ ni, ó sàn ju ká bá tálíkà tán lọ. Ṣé mọ̀ pé ẹni tó bá jẹ́ family Dangote báyìí, tí táyé mọ̀ pé family Dangote ni, Dangote lè mọ́ ta sí rárá, ó lè mọ́ rí 10,000 gbà látọwọ́ Dangote rí, ṣùgbọ́n láàrin òun àti Dangote àtàwọn family ẹ̀ ní wọ́n mọ̀ pé Dangote ò ṣe dáadáa fún un. Ṣùgbọ́n nítorí pọ́jà àbúrò Dangote, níjọ́ tí wọ́n bá wá gbọ́wọ́ sókè tó ṣe tó gbọ́ sókè tó fẹ́ fọ́ etí wọn, ẹ́ ó fẹ́ gbá etí ta ni? Ó fẹ́ gbá etí àbúrò Dangote. Wo ẹ̀wọ̀n rẹ̀, chain wọn ẹ̀wọ̀n yọ̀rọ̀ agbọ́wọ́ rẹ̀ wálẹ̀ ni. Orúkọ Dangote ó dáàbò bò nù. Ìyẹn ni bàbá mi sọ pé kábólówó tán kọ́mọ̀ fi mọ́ ni, ó sàn ju ká bá òtòṣì kan lọ, torí pé orúkọ olówó tá a bá tán yẹn yóò máa dáàbò bò ni. Ẹ jẹ́ ká lo ààbò Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ni. Ẹ má jẹ́ ká bà wọ́n jẹ́ mọ́. Ẹ má jẹ́ káwa Yorùbá ó bára wa jẹ́ mọ́. Ẹ tó bá mi báwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn tó ti fẹ́ bẹ̀rẹ̀ sí í kọrin ogun lábẹ́nú. Ìjọba eléyìí wọn ò tí ì sọ ààrẹ yìí o, a tún ti fẹ́ bẹ̀rẹ̀ sí ní kọrin ogun. Ẹ má mà jẹ́ abádé bẹ̀ yẹn, ẹ má mà jẹ́ abádé bẹ̀ yẹn. Tẹ́ ẹ bá bá débẹ̀ yẹn, èmi ò ní tẹ̀lé yín o, èmi ò ní tẹ̀lé yín lọ ọbẹ̀ yẹn o. Lọ bí ká tún padà sórí èébú, ká tún padà sórí à ń bàjọba fọ wàhálà, ká tún padà sórí táwọn ọmọ wa máa lọ lọ́bọ̀ mọ́ sọ́jà lọ́wọ́, ká tún padà sórí ká máa lọ ilé ọba, ká máa lọ blọdí fún ọba. Tá a bá tún ti bá débẹ̀, èmi ò ní tẹ̀lé wa lọ. Ibi n bá dúró sí náà ní dúró sí. Ìgbà tí mo kúkú ní mo fẹ́ tẹ̀lé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ kúkú ní mi pa, ẹ tí ò bínú bínú, ẹ tí ò ṣépè ṣépè, but lẹ́yìn náà lè padà wá yìn mí, nítorí pé mo gbogbo ẹnu ni mo fi sọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọn ò lè sọ pé àwọn Yorùbá Nation tẹ̀lé àwọn, torí mi tẹ̀lé wọn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn dẹ̀ tẹ̀lé wọn. So automatically àwọn náà lè wò pé gbogbo wa la gbọ́dọ̀ tẹ̀lé àwọn dandan, ṣùgbọ́n wọ́n mọ̀ pé Yorùbá Nation tẹ̀lé wọn. Ìyẹn ló ṣe okùnfà pé àwa lẹ́nu ń bẹ̀ yìí sìn, a lè kóra wa jọ láti lọ bá wọn pé bàbá, nǹkan báyìí la fẹ́ kí lẹ́sìn ṣe fún wa. Ẹ̀yin náà bẹ̀rù ọjọ́ ọ̀la yín, ẹ ti dàgbà, kò sí nǹkan kan tẹ́ ń wá mọ́ láyé tẹ́ ẹ̀ ní. Tẹ́ ẹ bá ṣe eléyìí, títí ayérayé ni àrọ́mọdọ́mọ ọmọ Yorùbá ó máa ròyìn yín. So pẹ̀lẹ́ kùtù, pẹ̀lẹ́ ní yọ ọfà lápò, pẹ̀lẹ́ ní yọ obì lápò. Pẹ̀lẹ́, tẹ́ bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n ó fún yín lóbì jẹ. Ẹ dákun, ẹ̀yin Yorùbá, mo bẹ̀ wá, àní fojú sunkún ara wa, ojú wa ò ní ráre. Ẹ jẹ́ á jáwọ́ lọ́rùn ká máa bú ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ni mí, èmi ò sì ní bá wọn bú ọmọ Yorùbá mọ́. Ṣùgbọ́n ẹ má bínú o, mo lè bá wọn bú àwọn ọmọ Yorùbá kan o. Àwọn ọmọ Yorùbá kan wà tí wọ́n jẹ́ ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà. Tó bá tó wá jẹ́ ẹsẹ̀ kan eruku ọ̀dà, ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, tó bá tó fọwọ́ sí omi tọwọ́ gbé, ṣùgbọ́n ò lè wá sọ pé bóyá bàbá rẹ ọmọ Ìgbò, nítorí pé ìyá rẹ jẹ́ Yorùbá, kó wá ní ó bá tìran Yorùbá jẹ́, tàbí ìyá rẹ ní Ìgbò, torí bàbá rẹ jẹ́ Yorùbá, kó wá ní ó bá ìran Yorùbá jẹ́. Ọlọ́run bá ìran ìdílé ìyá rẹ yẹn jẹ́ pátápátá ni, pátápátá. Tọ́lá wa náà ò ní gbà fún yín. Àgbàrá òjò lóhùn nílé wó, onílé ni ò ní gbà fún. Àlè òsì ní kọ́mọ ó yè, bàbá oní bàbá ọmọ ni ò ní fẹ́ kọ́mọ ó kú. Àwa bàbá ọmọ àdè ní gbà kọ́mọ ó kú lójú wa. Ẹ̀yin èèyàn mi, ibi tá a tún rí dé lónìí ni títí àsìkò míì tí màá tún mú nǹkan míì wá sí ojúwòran àti etí gbọ́ yín. Mo kí yín pé ojú ò fẹ́ra kù.